Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Oorun àsùn-fọwọ́-lẹ́rán, oorun tí í gbà tọwọ́ ọmọdé gbà tọwọ́ Tinubu nínú ìpàdé kan tó wáyé. Ọmọyẹlé Sowore ló sọ bẹ́ẹ̀. Sowore ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta lánàá. Mo kópa nínú ìpàdé àwọn adarí ẹgbẹ́ òṣèlú, olùdíje fúnpò ààrẹ àti ìgbìmọ̀ alálàáfíà tó wáyé nílùú Àbújá. Ǹjẹ́ lẹ mọ̀ wípé Bọ́lá Ahmed Tinubu sùn títí ìpàdé fi parí ni? Kò sí ọ̀rọ̀ kankan tó sọ. Alága ẹgbẹ́ òṣèlú rẹ̀ APC Mohammed Adamu ló sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣojú àtàgbẹnusọ rẹ̀ níbẹ̀. Ó jẹ́ ìyàlẹ́nu gbáà pé Nàìjíríà tún fẹ́ẹ́ wọnú wàhálà, ìjìyà àti ìfàsẹ́yìn ńlá aláìlódiwọ̀n látọwọ́ àwọn aláàárẹ̀. Olùdíje tí kò dúró déédé tí yóò wakọ̀ Nàìjíríà lọ́nà tí yóò fi máa mì lórí lọ́rùn tún rèé o. Máa rọ àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ àti lókè òkun láti tètè lọ́ọ́ kọ èyí sílẹ̀ o, nítorí ewu tó ń rọ̀ dẹ̀dẹ̀. Ẹ̀wẹ̀, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló ti ń kọ oríṣiríṣiì ọ̀rọ̀ sójú òpó ayélujára. Ẹnìkan kọ ọ́ sójú òpó ayélujára tirẹ̀ pé lẹ́yìn tí ó ti ṣe Èkó tán, ó sì sùn. Àwọn mìíràn ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ibo la tún wakọ̀ lọ yìí o, ṣé kìí ṣe pé a tún ń padà sẹ́yìn rèé? Àwọn kan ní ara ń tà ń sọ rèé o, àwọn kan sì tún sọ pé ẹ fi sílẹ̀, kò rọrùn náà, ó ti ṣe wàhálà títí síbẹ̀, ẹ jẹ́ kó sinmi. Ìyẹn ò túmọ̀ sí pé kò lè ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọyẹlé Sowore lòun náà jẹ́ olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC). Sowore, Tinubu àtàwọn olùdíje mìíràn ló wà níbi ètò ìpàdé alálàáfíà náà tí adarí ìgbìmọ̀ alálàáfíà National Peace Committee, Ọ̀gágun-fẹ̀yìntì Abdulsalam Abubakar gbé kalẹ̀ nílùú Àbújá. Abdulsalam sọ pé ìpàdé náà ló dá lórí kí àlàáfíà lè jọba ṣáájú, lásìkò àti lẹ́yìn ìdìbò tí yóò wáyé.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, Olúwatóbilọ́ba Fáṣùbà, ẹ máa gbọ́ always, ẹ like, ẹ subscribe.
Ọkọ̀ panápaná débi tó ti fẹ́ẹ́ paná níbi tílé tí ń jóná kò padà ríná pa. Ìlú Abẹ́òkúta lèyí ti wáyé. Wọ́n wakọ̀ tó jẹ́ panápaná wá láti ọ́fíìsì wọn nílùú Abẹ́òkúta láti wáá paná alájà méjì kan. Dídé tí wọ́n dé ni wọ́n bá gbìyànjú láti sítáàtì ọkọ̀ náà wò kí wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi omi pa iná, ṣùgbọ́n òfo ọjọ́ kejì ọjà ló já sí, ilé padà jó lájòrun. Èyí gan ló ṣàfihàn fídíò tó tàn kálẹ̀ kákò níbi tí ọkọ̀ àwọn panápaná tó dé ní ibi tí wọ́n ti fẹ́ pa iná nílùú Abẹ́òkúta, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín tílé ọ̀hún padà jó lájòkanlẹ̀. Ǹjẹ́ bí wọ́n ṣe fa gbogbo okùn tó pé kán bẹ̀rẹ̀ sí í paná, àfi bí kò ti padà sí ọ̀nà àbáyọ sí i. Èyí mà tó ga ọ́ lágàjù láriwo tó gbòde. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ Yorùbá ló ní níbo la fẹ́ bá yàrá jáná lórí eléyìí.
Ẹ wo nígbà tí wọ́n pè wọ́n wípé ilé ń jó ní Òkè Láǹtòrò, nígbà tó tún máa dé, mọ́tò tó tún gbé wá kò tún ṣiṣẹ́. Who is to blame níbi tí ọ̀rọ̀ ìlú yìí dé báyìí? Is it the workers or the government? Ẹ wo àwọn èèyàn tán, ẹ wo àwọn èèyàn tán. Ẹ dẹ̀ wo gbà tí ilé yẹn ti ń jóná. Ilé yẹn ti ń jóná for the past 3 hours now. Nígbà tó máa kọ́ dé, Nígbà tó máa kọ́ dé, ó ti tó bí 2 hours kó tó dé.
Àfi kọ́ ṣàdánù bó ṣe wà. Like 3 hours, 4 hours lórí ẹ̀ náà.
Nígbà tó tún dé náà, Ẹ tún wá wò ó nísìnyí, wọ́n tún sọ pé nǹkan ò tún ṣiṣẹ́. Look at their pipe. So
Ẹ wá rí nǹkan báyìí, Òkè Làǹtòrò nílùú Abẹ́òkúta ló ti wáyé.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, Olúwatóbilọ́ba Fáṣùbà, ẹ máa gbọ́ always, ẹ like, ẹ subscribe, ẹ kò yẹ yín bolúwa ti Mike àtò Bẹ́mbẹ́ Bẹ́mbẹ́.
Ọkọ̀ akọ̀wọ̀ọ́rìn yìí ní ti ọmọ kejì fún Gómìnà Okezie Ikpeazu ti ìpínlẹ̀ Abia tó jẹ́ ọmọ ọdún 21, 21. Ìròyìn fi yé ni pé ó máa ń jayé orí rẹ̀ pẹ̀lú ọkọ̀ Lexus GX 460 SUV tí wọ́n ń tà ní ₦70 million, mílíọ̀nù lọ́nà 70 náírà. Ọkọ̀ SUV márùn-ún pẹ̀lú ọkọ̀ ọlọ́pàá kan ló máa ń tẹ̀lé e kiri. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gbọ́ pé àwọn tó ń tẹ̀lé e ló gbà síṣẹ́ lábẹ́ rẹ̀ tí kì í sì ṣòwò gidi kan ló ń fún wọn. Ẹ̀wẹ̀, àwọn tí wọ́n wà níbi tí wọ́n ti rí yìí tó jẹ́ àwọn tó ṣàbẹ̀wò sí yẹn gan-an ni wọ́n tún wá ń pè ní Excellency, ìyẹn His Excellency, láì kìí ṣe gómìnà, gẹ́gẹ́ bí èdè àpọ́nlé tí wọ́n máa ń lò fún gómìnà lédè Gẹ̀ẹ́sì. Àwọn kan sọ pé ọmọ gómìnà gómìnà náà ní. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló ti fi èrò tiwọn síta pé ta ló ṣe wá bí eléyìí nígbà tí ọmọ mẹ̀kúnnù kan kò jámọ́ nǹkan kan tí kò sì rọrùn fáwọn ọmọ mẹ̀kúnnù láwùjọ, ṣùgbọ́n tó jẹ́ pé ọmọ olówó nìkan ni wọ́n ń ṣàpọ́nlé ẹ̀. Ṣe rí bó ṣe ń bọ́ sílẹ̀ nínú ọkọ̀? Ọmọ ọdún 21, 21 years, òun ni wọ́n pè é. Ibi ètò kan tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Abia òun ló ti farahàn. Gómìnà ìpínlẹ̀ Abia òun ni bàbá rẹ̀ Okezie Ikpeazu. Àwọn èèyàn ní ìgbà wo gan làwọn mẹ̀kúnnù ò ní yíjú padà ńgbà tó bá yá. Àwọn kan ní Kéènì ẹ fi sílẹ̀.
Hey, on Facebook.
The arrival of the arrival of the PDP flag bearer. So open the State constituency. Engineer Chinedu Ikpeazu, son of the governor. Son of His Excellency, His Excellency. Son of His Excellency, His Excellency. Yes. Ọbẹ̀tọ́nu, onye ọbụla nye ohere, onye ọbụla nye ohere. Ọbẹ̀tọ́nu. Onye ọbụla nye ohere. Yes, my fellow Yes. Onye ọbụla kele ya n'ụzọ, onye ọbụla kele ya n'ụzọ. Yes. That is it. That is it. Ọbẹ̀tọ́nu. Yes. Ọbẹ̀tọ́nu. Especially the honorable peace that are here. Highly welcome. The son of His Excellency. The son of His Excellency. His Excellency. A political gladiator. A youth mobilizer. A youth mobilizer of our time. A political gladiator. Of course.
Bembeyeke TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bembeyeke.
Àwọn ọba aládé àti àwọn ọ̀dọ́ kan nílùú gbàbọ̀dè. Ìròyìn fi yé ni pé àwọn ọba aládé àti àwọn aráàlú kan lọ́wọ́ sí ìjínigbé tó wáyé nípìnlẹ̀ Edo. 20,000, ₦20,000, àti màálùú kọ̀ọ̀kan làwọn ọ̀dọ́ àgbègbè kan tí wọ́n ń pè ní Ezza ń gbà lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n sì jí àwọn èèyàn ọkọ̀ ojú irin gbé lọ́jọ́ 7 oṣù kínní ọdún 2023 ní Igueben ní ìpínlẹ̀ Edo. Wọ́n fún àwọn ajínigbé náà láàyè láti wọnú igbó. Wọ́n ní wọ́n wọnú igbó wọn láì sì sí pé wọ́n yẹ̀ wọ́n lọ́wọ́ wò àti pé wọ́n ti gbowó. Wọn ní bẹ́nu bá jẹ́ ojú àtì tí àwọn ọba aládé ibẹ̀ náà sì mọ̀ sí i. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo làwọn ti bẹ̀rẹ̀ ìwádìí tí wọn yóò sì gbé àwọn ọba aládé àti àwọn ọ̀dọ́ kan lágbègbè náà láti wáá tó tẹnu wọn. Àwọn darandaran ní ìròyìn sọ pé wọ́n ṣe àkọlù sí ọkọ̀ ojú irin Tí wọ́n sì kó àwọn èrò ọkọ̀ ojú irin nípakànyàká, wọ́n kó wọn sá lọ. Ìgbẹ̀yìngbẹ́yín, iléeṣẹ́ ọlọ́pàá sọ pé wọ́n padà rí ẹnìkan kọ́kọ́ dóòlà. Nígbà tó yá ni wọ́n tún ní wọ́n rí àwọn bíi méjì dóòlà. Wẹ́rẹ́ wọ́n ní wọ́n tún ráwọn míì náà gbà sílẹ̀. Ṣùgbọ́n o, ìròyìn ló sọ pé èyí gan ló ti mú kí àwọn èrò tó ń wọ ọkọ̀ ojú irin lórílẹ̀‐èdè Nàìjíríà kí ìbẹ̀rùbojo túbọ̀ máa wáyé. Bẹ́ẹ̀ làwọn kan ń tọ́ka sí àkọlùsọ́kọ̀ ojú irin tó wáyé rí ní òpópónà Kaduna sílùú Àbújá, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ wà ní akóló àwọn ajínigbé fún ọjọ́ pípẹ́, tí ọ̀pọ̀ sì san ẹgbẹ̀lẹ́mùkún owó kí wọ́n tó padà rí ìtúsílẹ̀ gbà. Orílẹ̀‐èdè Nàìjíríà òun ló ti ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú wípé ibo la fẹ́ já sí pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tí ń jínigbé.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo.
Akẹ́kọ̀ọ́ fásitì ìpele 300 level kan gbẹ̀mí ara rẹ̀ lọ́ńdọ̀. Ọlọ́nà Joseph, akẹ́kọ̀ọ́ Federal University of Technology Àkúrẹ́ (FUTA), ló pokùnso lójijì nítorí àròkàn. Inú ilé tó ń gbé níta kámpọ́ọ̀sì rẹ̀ lágbègbè Àwùlẹ̀ ló ti gbẹ̀mí ara rẹ̀ lójijì. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọn kò rí ni wọ́n ń pe aago rẹ̀ títí, àmọ́ tí ẹnikẹ́ni kò gbé e. Nígbà tó yá ni wọ́n já ilẹ̀kùn yàrá rẹ̀ wọlé. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gbọ́ pé ó ti máa ń ṣàròyé, ó sì ti máa ń kọ àwọn ọ̀rọ̀ tó dà bíi ẹ̀dùn ọkàn sójú òpó ayélujára. Nígbà míì á kọ ọ́ níkọ pé ayé ti ń sú òun. Ó máa ń kọ onírúurú ọ̀rọ̀ sójú òpó Facebook rẹ̀ níbi tó ti máa ń béèrè fún ìrànlọ́wọ́. Ní ọjọ́ 8 oṣù kẹwàá, ó kọ pé ìgbẹ̀mí ara ẹni nìdáhùn sí gbogbo nǹkan tí kò bá gbọ́ ẹ tàbí gbà ẹ́ gbọ́. Ó dàárọ̀ o, ó dàbọ̀. Báyìí ló ṣe kọ nígbà náà lọ́hùn-ún. Ọ̀pọ̀ ìgbà ló sì ń kọrú ẹ̀. SUG president, ẹni tí í ṣe ààrẹ fáwọn akẹ́kọ̀ọ́, Jésù Nífẹ̀mí Aṣọ́rẹ́, kẹ́dùn rẹ̀, ó sì kéde ikú ẹ̀ fáwọn ènìyàn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Fúnmi Ọdúnlami, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ lọmọkùnrin náà ló ti gbẹ́mìí mì. Ọ̀pọ̀ àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ àti ọ̀rẹ́ rẹ̀ ló sọ pé àwọn sì máa ń bá a sọ lọ́pọ̀ ìgbà wípé kò sóhun tó ń bọ̀ látòkè tílẹ̀ ò gbà, kó máa rò ó díẹ̀díẹ̀, nítorí lábẹ́ bó ṣe wù kó rí, ìṣòro kò fẹ́ẹ̀ sẹ́ni tí kò ní, ṣùgbọ́n o kò lè wà bẹ́ẹ̀ títí. Síbẹ̀síbẹ̀, ńṣe ló padà gbẹ̀mí ara rẹ̀. Ọlọ́nà Joseph, akẹ́kọ̀ọ́ Federal University of Technology Àkúrẹ́ (FUTA), ó pokùnso lójijì nítorí àròkàn.
Mi ti sún, ó ti sún síwájú. Orí wákàtí yàtọ̀, tí yàtọ̀ gidi gan. Lọ́mọ gidigba, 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 gidigba ò ṣílẹ̀kùn. Ẹni bá ní kọ́kọ́rọ́, ṣóun ló lè ṣílẹ̀kùn. Ilẹ̀kùn ní. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gangan ní kẹ́ máa wò lọ́dọ̀ ọmọ Fáṣùwà.
Gbogbo àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá, ayé ló tún wọn dá, ayé ló tún wọn dá o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ Ọlọ́run mi, káyé má tún mi dá. Ẹ máa subscribe sórí Bembeyeke TV. Wo ìwọ gan wàá mọ̀ pé nǹkan tó dáa ló subscribe fún. Orúkọ mi ni Evangelist Lékan Rẹ̀mílẹ́kún Amos, ọmọ Dáfídì. Subscribe Bembeyeke TV.